Aláròye máa wí o.
Àwọn aṣòfin ti fọwọ́ sí bílíọ̀nù 2 dọ́là tí Tinubu fẹ́ lọ yá lókè òkun. Ní báyìí, àwọn aṣòfin ti fòǹtẹ̀ lù ú pé kí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tún lọ yá bílíọ̀nù 2 ó lé díẹ̀, 2.2 billion owó dọ́là ilẹ̀ òkèèrè láti fi ṣe àṣeparí ètò ìṣúná tọdún yìí. Ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù yìí ní Ààrẹ Tinubu kọ lẹ́tà náà sí wọn nílé ìgbìmọ̀ asòfin àgbà àti ti aṣojúṣòfin làbújá pé kí wọ́n gbé e yẹ̀wò láàrin ara wọn dáadáa, kí wọ́n sì bóun fòǹtẹ̀lú láti lọ́ọ́ yá owó náà gẹ́gẹ́ bó ṣe wà nínú àbá ètò ìṣúná tọdún yìí. Lójú ẹsẹ̀ tí Ààrẹ Tinubu kọ lẹ́tà náà ní olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ọ̀hún, Godswill Akpabio, ti kà á sétígbọ̀ àwọn aṣòfin ẹlẹgbẹ́ rẹ̀, tó sì gbé iṣẹ́ náà lé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan tó ń rí sí ọ̀rọ̀ owó yíyá láti ilẹ̀ òkèèrè lọ́wọ́ pé kí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà, kí wọ́n sì wáá jábọ̀ fáwọn lọ́jọ́ kejì. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí làwọn ọmọ ilé ìgbìmọ̀ náà fòǹtẹ̀ lù ú pé kí Ààrẹ Tinubu lọ yáwó náà wá sílé láti ilẹ̀ òkèèrè. Ọ̀gbẹ́ni Aliyu Wamako tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ owó yíyá nílé ìgbìmọ̀ náà sọ fáwọn ẹlẹgbẹ́ ẹ̀ gbogbo nínú ìpàdé pàtàkì kan tó wáyé pé kò sí ewu kankan nínú owó tí Ààrẹ Tinubu fẹ́ yá, nítorí pé ó ti wà nínú àkọsílẹ̀ ètò ìṣúná tọdún yìí pé wọ́n máa yáwó láti òkè òkun láti fi parí ìṣúná ọdún yìí. Ìgbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Ọ̀gbẹ́ni Jibrin Barau, tó jókòó lórí àga àṣẹ lọ́jọ́ náà gbóṣùbà ńlá fáwọn ọmọ ìgbìmọ̀ náà lórí bí wọ́n ṣe tètè ṣiṣẹ́ lórí ohun tí wọ́n gbé fún wọn, tí wọ́n sì wá jábọ̀ lójú ẹsẹ̀. Bílíọ̀nù 2 ó lé díẹ̀, 2.2 billion owó dọ́là, tí iye ẹ̀ jẹ́ tírílíọ̀nù 2 ó dín díẹ̀, 1.7 trillion, ní àpapọ̀ owó tíjọba tún fẹ́ lọ yá báyìí láti fi ṣe àṣeparí ètò ìṣúná tọdún yìí. Ṣáájú àkókò tí wọ́n fòǹtẹ̀ lu owó náà pé kí wọ́n lọ yá a wá ní olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Godswill Akpabio ti rọ àwọn ọmọ ìgbìmọ̀ náà pé kí wọ́n yára ṣiṣẹ́ lórí ìbéèrè ààrẹ, kí wọ́n sì wá jábọ̀ fáwọn ẹlẹgbẹ́ wọn gbogbo lọ́jọ́ kejì. Kódà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò sóhun tó yẹ kó dá owó yíyá náà dúró láti ọ̀dọ̀ àwọn, nítorí pé ó ti wà nínú ètò ìṣúná ọdún yìí pé wọ́n máa yáwó lókè òkun láti fi parí ètò ìṣúná náà ni. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.